Ẹ káàbọ̀ sórí ìkànnì Òòṣà Ńlá TV. Orúkọ tèmi ní Adéjọkẹ́ Queen Sheba. Bí ẹ ṣe ń wo gbogbo àwọn fídíò tí à ń mú wá sí etí ìgbọ́yín lọ́lọ́kan-ò-jọ̀kan, ẹ má gbàgbé láti bá wa like, subscribe, kí ẹ bá wa comment down in the section box below. Bí ẹ ṣe ń ṣe léyìí, ààbò Olódùmarè á wà pẹ̀lú yín o.
Ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire, ẹ̀yin ọmọ aládé, ẹ̀yin ọmọ oníbìíníran, hey, mọ̀rẹ́mọ̀lá gègé. Ẹ ráwọn India bí wọ́n ṣe ń fa àmàlà, bí wọ́n ṣe ń ro àmàlà lámàlà tó jẹ́ pé ìlú bàbá àwa ìran òdá ayé la kọ́kọ́ ń jẹ àmàlà, àwa la kọ́kọ́ fi àmàlà wọn gbogbo ayé. Àmọ́ àwàdà nísìnyí jẹ́ rámàlà jẹ mọ́ no. Gbogbo àwọn àgbẹ̀ wa tó yẹ kí wọ́n máa dáko láti máa fi gbin pákí, láti máa fi gbin iṣu, ká lè máa ṣe àwọn èlùbọ́ oríṣiríṣi. Àwọn Fúlàní ti kó oko, wọ́n ti kó màálù wọn, wọ́n ti fi lé gbogbo àwọn àgbẹ̀ wa tán. Ààrò oúnjẹ jẹ mọ́, ìyàn tí ń mú nílùú. Ẹ wá wo àwọn Indian, àwọn ni wọ́n wá ń fa àmàlà mọ́ra. Ẹ wo bí wọ́n ṣe embrace oúnjẹ wa. Àwa ṣàwámà ni wọ́n kó wá fún wa ká máa jẹ. Àwọn oúnjẹ burúkú ni wọ́n kó wá fún wa ká máa jẹ. Àràmàlà jẹ mọ́. Hey, Yorùbá, Yorùbá, ẹ dìde o, ẹ dìde fún òmìnira ara yín. Ẹ má jẹ́ kí àwọn ìran míì kí wọ́n gba ìṣe àtàṣà yín lọ́wọ́ yín o. Ẹ jẹ́ ká dìde, ẹ jẹ́ ká tẹ̀lé òtítọ́, nítorí wípé òtítọ́ nìkan ló lè gbé wa lékè nínú ìrìn àjò yìí o. Láìsí òtítọ́, kò sí bá ṣe lè ṣe sẹ́ẹ̀. Ẹ wo bí ọmọbìnrin yìí ṣe ń fa àmàlà, àmàlà, àmàlà tó wá láti ilẹ̀ káàárọ̀ òjíire. Ẹ wo bí wọ́n ṣe ń fa àmàlà yẹn lójú fún wípé Yorùbá làgbà. Bẹ́ẹ̀ ni, Yorùbá làgbà, àgbà ní Yorùbá, ya àgbà ní Yorùbá. Àbẹ́ẹ̀rí bó ṣe ń fa, ẹ wo bó ṣe ń gbé, ẹ wo bó àwọn èèyàn gan ti tò, wọ́n tiẹ̀ ti máa dùn ẹ. Ẹ wo gbẹ̀gìrì, ẹ wo bó ṣe ń kọ́, ẹ wo bó ṣe ń kọ́ gẹ́gẹ́ bí àwọn ìyá wa ṣe máa ń kọ́ lọ́jọ́ nígbà yẹn. Ẹ wo bó ṣe ń kọ́, ẹ wo bó ṣe ń fọwọ́ kọ́. Àwọn èèyàn gan ti tò gan tó fẹ́ jẹ àmàlà yẹn, tó fẹ́ jẹ àmàlà. Ẹ wò ó, oúnjẹ Yorùbá mà rèé. Hey, ẹ̀yin Yorùbá, ẹ jẹ́ sọjí, ẹ jẹ́ já akọ̀ní ká wá sí yín létí ni o, nítorí wípé pánsá ò fura, pánsá jásán, àjà ò fura, àjà jì, onílé tí ò bá fura, olè ló máa kó lọ. India pẹ̀lú àmàlà, ẹ rà àmàlà, ó ní agbára o. Àfi k'Olódùmarè ọba òkè kó gbà wá kúrò lóko ẹrú o, ká lè dá gbogbo ìṣe wa, àṣà wa, oúnjẹ wa, ká lè dá padà. Ẹ wo bó ṣe, ẹ wo bó ṣe, ẹ wo bó ṣe mú, ẹ wo bó ṣe mú abọ́, ẹ wo bó ṣe ń bu gbẹ̀gìrì, gbẹ̀gìrì tó jẹ́ pé àwọn ìyá wa ló ń ṣe gbẹ̀. Ẹ wo àwọn èèyàn bó ṣe ń gbà lọ́wọ́ ẹ̀. Ẹ wo bó wọ́n mọ dúndùn oúnjẹ Yorùbá, wọ́n mọ dúndùn oúnjẹ Yorùbá. La ṣe sọ fún yín pé ẹ̀yin nìran àkọ́kọ́, ẹ̀yin nìran àkọ́kọ́. Àìdí àmàlà yìí, àtọ̀dọ̀ àwọn ìran yín ló ti wá. Ẹ wò ó, tó bá yẹ pé àwa dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè, ṣe mọ̀ wípé gbogbo ìṣe wa máa rámpà káàkiri gbogbo the whole world láti máa fi grow. Ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire, ẹ já o, ẹ já, àsìkò rèé o tá a máa dìde. Jẹ́ ká dìde fómìnira ara wa sẹ́ẹ̀. Àní òmìnira gangan òun ni kókó láti fi jẹ́ kí wọ́n mọ orúkọ wa káàkiri gbogbo àgbáláyé. Àwa nìran ògo adúláwọ̀, ìran ògo adúláwọ̀ ni àwa nìran àkọ́kọ́. Ẹ wo báwọn èèyàn ṣe ń gbé, ẹ wo bó ṣe ń gbé, ẹ wo bó ṣe tò sí ìsọ̀ alámàlà nílẹ̀ India. Hey, Olódùmarè ọba òkè kò ní jẹ́ ká rí gbé sọnù bí ò kì í ṣe bí ọmọ o. Ẹ̀yin ènìyàn wa, ẹ jí gírí, ẹ jí gìrì, àsìkò ti tó o láti gba òmìnira. Òmìnira ní kókó. Hey.